Bàbá Ìjẹ̀ṣà ti padà jáde sọ̀rọ̀ báyìí o. Ẹ̀sùn mọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ àríkọ́gbọ́n látẹnu Bàbá Ìjẹ̀ṣà.
Bí ẹ bá sì gbọ́ àwọn èdè eléyìí tí Bàbá Ìjẹ̀ṣà ń pè lẹ́nu, ẹni tí ó bá jẹ́ abiyamọ tòótọ́, yálà lọ́kùnrin àbí lóbìnrin,
ọ̀dọ́ náà pàìnàpàìn, kódà níṣẹ́ lomi ó bọ̀ lójú onítọ̀hún o. Bàbá Ìjẹ̀ṣà ti fi àṣírí gangan síta.
bí Níṣẹ́ lẹ mọ̀ pé títí tí Bàbá Ìjẹ̀ṣà fi dé Kirikiri, níṣẹ́ ni wọn ò jẹ́ kó sohunkóhun síta, wọn ò jẹ́ káwọn media gan kárò ẹnu rẹ̀ lẹ̀. Ǹjẹ́ sábàbí wa kọ́ leléyìí? Bàbá Ìjẹ̀ṣà ti fọn fèrè síta, gbogbo ìgboro sì ti dàrú. Èyí ni ọ̀rọ̀ náà.
Saheed Balógun balẹ̀ pẹ̀pẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ó fa aya rẹ̀ ìgbà kan ní mọ́ra, ìyẹn Fathia Williams. Wọ́n sì jọ dìjọ fọwọ́sowọ́pọ̀ láti gbé màmá lọ sórí tẹ́ o, ìyẹn ìyá aya rẹ̀, ìyá Fathia Williams.
Èyí sì ni àwọn tó ṣẹlẹ̀ níbi ìsìnkú ọ̀hún ó tá a fẹ́ fi tó yín létí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o, ẹ̀yin tí a.
Ara tí Saheed Balógun balẹ̀ pẹ̀pẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ó ti tíráfù látọjọ́ kejì ọjọ́ òbí rẹ̀ ní inú ti gbéra pàì, ó kúrò lórílẹ̀‐èdè yìí, ó sì lọ sórílẹ̀‐èdè Paris láti lọ sí àjọyọ̀ ọjọ́ òbí rẹ̀ pẹ̀lú àwọn tiẹ̀ lọ́hùn-ún. Ibi bẹ́ẹ̀ ló sì ti wà tá a fi bẹ̀rẹ̀ àwẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n gbàrà tí communication ti lọ láàrin òun àti aya rẹ̀ ìgbà kan ní, ìyẹn Fathia Williams, tó ti fi tó létí pé tọ́ ní weekend yẹn lágbè màmá lọ sórí tẹ́ o. Àtọjọ́ tàná láti rí tí Saheed Balógun mọ̀ ti balẹ̀ pẹ́pẹ́ ilé àna rẹ̀ tààràtà ló sì kọ́kọ́ gbà lọ. Ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Fathia Williams, táwọn méjèèjì sì jọ ṣe dáadáa. Àti ọjọ́ wake up tí wọ́n ti ṣe àìsàn alẹ́ onígbàgbọ́ fún ìyá Fathia Williams, ibẹ̀ láti rí bí Saheed Balógun ṣe dúró gbágbáágbá. Ó dúró gbágbágbá lẹ́yìn aya rẹ̀ ìgbà kan ni. Bẹ́ẹ̀ bá gbàgbé pé àwọn méjèèjì wọ́n jẹra wọn lọ́mọ o, àkànmọ́ tó dé táwọn méjèèjì ò fi tí ì padà sọ̀dẹ̀dẹ̀ ara wọn látọdún yìí, táwọn èèyàn ti ń pariwo pé káwọn méjèèjì kan padà sọ́dọ̀ ara wọn. Àfàìmọ̀ kó má jẹ́ wípé ìsìnkú ìyá yìí gan-an ìní ò mú Fathia Williams kó padà sọ́dọ̀ de Saheed Balógun báyìí o. A sì mọ́ purọ́, Saheed Balógun ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà níbi aláìsùn onígbàgbọ́ ọ̀nà tààrí Fathia Williams tó gbé fọ́tò ìyá rẹ̀ dání tó sì ń sunkún. Bẹ́ẹ̀ ló fọwọ́ mú lẹ́gbẹ̀ẹ́ tó sì ń bẹ̀ pé kó dákun, kó dákẹ́, kó gbàgbé tó ti ṣẹlẹ̀, àwọn ọmọ wọn sẹ̀yìn tòun náà. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ wípé ẹni ìṣáájú kò káyìn, bẹ́ẹ̀ lẹ́ni ìkáyìn kò síwájú. A mà dúpẹ́ lọ́wọ́ Elédùà. Bó o lẹ́ lọ bẹ́ẹ̀ ló fi ọwọ́ rọ́ lẹ́gbẹ̀ẹ́ tó sì ń bẹ̀ ẹ́ lọ́tùn lósì. Bẹ́ẹ̀ bá rí iṣẹ́ tí Saheed Balógun ṣe lálẹ́ onígbàgbọ́ yìí, bẹ́ẹ̀ ló ń bá yàrá ẹ̀ control crowd, táwọn méjèèjì tí jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn fans dùn bí wọ́n ṣe rí Fathia àti Saheed Balógun táwọn méjèèjì jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn tí wọ́n sì ṣe bí lọ́kọ-láya lóòótọ́. Ibi tó ti wá mórí àwọn èèyàn wú jù ìní ọjọ́ tòní yìí tí wọ́n gbé ìyá lọ sórí tẹ́ gangan. Bẹ́ẹ̀ bá rí ní tí Saheed Balógun dánwò ní cemetery, ó ní kọ́kọ́kọ́ gbòkú kalẹ̀ ná. Bẹ́ẹ̀ ló ń jó tínú rẹ̀ sì ń dùn, tó sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn owó ńláńláńlá jáde tó ń ná sórí pósí ìyá yìí. Bẹ́ẹ̀ ni Fathia náà dúró lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ gbàgbágbá, ìyẹn Saheed Balógun. Wọ́n dẹ̀ jọ ná owó sórí pósí kó tó di pé wọ́n tún wá gbé ìyá lọ sórí tẹ́. Ṣé wá rí gbà tí wọ́n dé orí tẹ́ ọ̀hún, Saheed Balógun gbìyànjú, níṣẹ́ lòun náà fẹ́rúfẹ́rú gẹ́gẹ́ bí àná ẹ ti mọ̀. Kódà níṣẹ́ làwọn kan wí pé ọkọ ọmọ tó bá jẹ́ ọmọbìnrin àkọ́kọ́ olọ́lẹ́tọ̀ àti ra pósí àná. Àfàìmọ̀ kó má jẹ́ pé Saheed Balógun ló ra pósí àná rẹ̀ yìí, eléyìí tí wọ́n fi sin ìyá yìí. Pósí ìyá yìí pọ̀, bẹ́ẹ̀ ló sì dára tó dùn wò dáadáa. Níṣẹ́ ni àwọn méjèèjì mọ̀ fara wọn lọ́wọ́ tí wọ́n dìdì jọ ń jó, wọ́n sì ń ná owó. Èyí làwọn èèyàn rí lórí ayélujára tí wọ́n ń pariwo pé a mà dúpẹ́ lọ́wọ́ Elédùà. Àfàìmọ̀ kó má jẹ́ wípé lẹ́yìn ìsìnkú ìyá Fathia Williams yìí, ó ṣeéṣe kí Fathia Williams kó padà sọ́dọ̀ Saheed. Àdúrà táwọn èèyàn ń gbà lórí ayélujára ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sì ti ń fi Ìmọ̀ràn àti àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lábẹ́ comment section àwọn fọ́nrán wọn tí ń fò káàkiri pé Saheed Balogun, fàyà rẹ̀ mọ́ra, ẹ̀yin méjèèjì jẹra yín lọ́mọ. Bá a ṣe rí toró wá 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 níbi òkú ìyá àna rẹ̀ yìí, àrípò kódà ó kónú white tí Saheed Balogun wọ̀, aṣọ tó kó sí tó jẹ́ àǹkó pẹ̀lú ti Fathia Williams yìí, kò sẹ́ni tí ọmọ pásọ náà jìnnà dáadáa. Èyí la rí lórí ayélujára ọ̀tá ní ká mú wá sí ti ìgbó ẹ̀yìn olólùfẹ́ náà pé ṣé ẹ gbọ́ pé Saheed Balogun ó ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi òkú àná rẹ̀ yìí o, táwọn èèyàn sì ti ń rí i pé tọ́ after ìsìnkú yìí, Saheed Balogun fàáyà rẹ̀ mọ́ra ọ̀kẹ́ gbàgbé ohun tó ti lọ látẹ̀yìnwá. Èyí la rí gbọ́ ta ní ká mú wá sí ti ìgbó ẹ̀yìn olólùfẹ́ tí a náà o.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ti padà jáde sọ̀rọ̀ báyìí o lẹ́yìn ìgbà tí ó ti Kirikiri dé báyìí o. Ṣé àwọn ènìyàn ni wọ́n ti ń lu Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu, wọ́n ti ń lù lọ́gọ̀ọ́ ẹnu tipẹ́tipẹ́ látìgbà tí ó ti jáde lẹ́wọ̀n, ṣùgbọ́n tí ó kọ̀ tí kò sì grant interview kankan bó tilẹ̀ wù kó mọ. Ẹ wo bí ẹni tí kò bá bẹ̀rù obìnrin, á jẹ́ wípé onítọ̀hún ó ti kú fínfín tí wọn kò sì tí ì gbé sin ni o. Kótó gírí wò ńlá tí ò ṣe kó sí mọ̀ ní páńpẹ́ àwọn obìnrin. Ẹni bá kó sí páńpẹ́ obìnrin, Èdùmàrè nìkan ló lè yọrú ẹni bẹ́ẹ̀ kú o. Bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà sì tún bomi lójú ṣàràṣàrà. Bí ẹ bá sì gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń lu Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu pé bọ́ síta wá tí àjẹ́ gbọ́rọ̀ ẹnu tiẹ̀ náà, á mọ̀ pé títí tó fi dé Kirikiri níṣe ni wọn ò jẹ́ kó ráyè, wọn ò jẹ́ kó ráyè sọ̀rọ̀, wọn ò jẹ́ kó bá media kankan sọ̀rọ̀ títí tí wọ́n fi lọ jù sí Kirikiri. Àsìkò ọ̀rọ̀ rèé, wàá bá wa sọ̀rọ̀.
Bí ẹ bá sì gbọ́ àwọn ohun ọ̀rọ̀ eléyìí tí ó ń jáde lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà, ìwọ tí o bá jẹ́ abiyamọ tòótọ́, yálà lọ́kùnrin àbí lóbìnrin, ẹkún ọgbọ̀nyàn ṣàràṣàrà tómi jó sì jábọ́. Láṣẹ Èdùmàrè, àwọn ọmọ wa wọn kò mọ̀ ní bọ́ sọ́wọ́ àwọn páńpẹ́ obìnrin yìí, àwọn eléṣù obìnrin. Láṣẹ Èdùmàrè, gbogbo bí ẹ̀yin bá wà, ẹ sàmí kẹ́ẹ̀sì gbé tó àmì náà mi o.
Bàbá Ìjẹ̀ṣà wípé ṣe bí òun finú wénú báyìí tí òun sì gbé ọkàn lé àwọn ènìyàn ẹlẹ́ran ara kàkà kí òun gbọ́kàn lé Elédùà, eléyìí ló mú kí òun jẹ́wọ́ báyìí o. Bàbá Ìjẹ̀ṣà wípé Kirikiri kì í ṣe ilé ọmọlúàbí bó tilẹ̀ wù kó mọ rárá o, àmọ́ obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin, obìnrin, obìnrin àtẹ̀yìntọ̀ ló gbé òun dé Kirikiri o. Ó wípé àmọ́ lóòótọ́ níṣẹ́ lòun ti fi eléyìí ṣe àríkọ́gbọ́n, ó sì ti mú kí òye kó pọ̀ sí fún òun. Àríkọ́gbọ́n ńlá leléyìí sì jẹ́ fún òun gidigidi ní sàn-án ni o. Ó sì sọ wípé tọ́ ẹni ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ àti àríkọ́gbọ́n lẹ́nu mi o. Bàbá Ìjẹ̀ṣà wípé bí òun bá ń júbà Elédùà tóun sì ń júbà Ọlọ́run òun lẹ́ẹ̀méje lójúmọ́, níṣẹ́ ni òun ó júbà obìnrin ní ẹ̀ẹ̀mẹ́ uncountable. Bàbá Ìjẹ̀ṣà wípé
títí tóun yóò sì fi tẹ́rí gbà sọ, òun kò tún fi ọ̀rọ̀ obìnrin ṣeré tàbí kóun fi ọ̀rọ̀ obìnrin dápàrá mọ́ láyéláyé òun o, torí wípé Kirikiri tí òun lọ yìí, obìnrin ló gbé òun débẹ̀ jàǹtò báyìí. Nínú orin eléyìí tí Bàbá Ìjẹ̀ṣà gbé jáde tó pé àkọlé rẹ̀ ní Ẹni Wáyé Dáràn, Bàbá Ìjẹ̀ṣà tú pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ orin ọ̀hún o. Bàbá Ìjẹ̀ṣà wípé lóòótọ́ ni òun kúkú fẹ́ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní ilé ẹjọ́ lọ́dún náà lọ́hùn-ún, ṣùgbọ́n wọn kò fún òun ní àyè àti sọ̀rọ̀ rárá rárá káwọn media tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu òun kó tó di pé wọ́n gbóhùn sínú gbọ̀ngàn. Bàbá Ìjẹ̀ṣà wípé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú Kirikiri tẹ́ ń wò yẹn o, tó já sí wípé àìmọ̀dí, àìmọwọ́, àìmẹsẹ̀ ló gbé gbogbo wọn débẹ̀. Bàbá Ìjẹ̀ṣà gbé wa débẹ̀ wípé ní ọjọ́ kìíní inú oṣù kẹrin ọdún 2021 ní ìṣẹ̀lẹ̀ aburú ńlá yìí mọ̀ ṣẹlẹ̀ sóhun. Bàbá Ìjẹ̀ṣà wípé nínú ilé òun ni òun kúkú wà tí ẹ̀rọ aago òun tó sì ró kangan kangan, jẹ́ẹ́jẹ́ òun lòun kúkú ń ṣe fàájì òun lọ́wọ́ nínú ilé òun, tí ẹ̀rọ alágbèéká òun sì ró kangan kangan. Ìgbà tóun sì wọ ẹni tí ń pè lórí ẹ̀rọ òun ló bá di Princess. Ó ní tọ́ òun kúkú ní kóun kúkú lọ ganu sí iyán àtọbẹ̀ òsíkí pẹ̀lẹ́ràn ọ̀gbẹ́ tó lóun pèsè lẹ́ẹ̀fọ́hun ni.
Ṣé lóòótọ́ sì ni wípé àjọsọ ọ̀rọ̀ kan ti wà láàrin àwọn méjèèjì pé òun ó bóun kópa nínú eré kan tó fẹ́ jáde o? Tóyìn ti ṣàlàyé, ó ti gbé òun débẹ̀ pé àmọ́ tóun fẹ́ kópa, ara ọ̀tọ̀ ni tóun fẹ́ kópa yìí o. Ó ní gbàrà tóun sì débẹ̀, lóòótọ́ lòun bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bìtìmù nílé Bàbá Ìjẹ̀ṣà lọ́jọ́ náà, tọ́pọ̀lọpọ̀ sì ti kún bẹ́ẹ̀ bí ibà. Ṣùgbọ́n ibi tí wọ́n fòun sí, òun wò pé kà kóun wọ́n tó ṣe tán kan tó ráyè tòun, kóun kúkú kọ́kọ́ mọ́ rehearse. Òun ò mọ̀ pé rehearsal tóun rehearse ni ó gbé òun dé Kirikiri. Òun ní bóun bá wà mọ̀ wípé ibi tóun ó gbà dé ẹ̀wọ̀n ní lọ́dún náà lọ́hùn-ún, òun ò bá mọ̀ ti jáde nílé òun. Àṣé wọ́n ti kẹ́ páńpẹ́ lẹ̀ fóun. La ṣe wípé pàkúté obìnrin, páńpẹ́ amúnimọ̀bọ́nà ni ó tó gìrìwò ńlá tí ò ṣe é kó sí. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ́mọkùnrin, ẹ fà àwọn ọmọ yín létí. Ẹ̀yin tẹ́ ẹ bá láwọn ọ̀dọ́ nàpọ̀n ìnàpọ̀n tó jọkùnrin, ẹ fà wọ́n létí. Kó tó ka gìrìwò páńpẹ́ ńlá, àwọn ọmọ wa ò ní ṣe déédéé rẹ̀ látọwọ́ ọmọ obìnrin o. Ibi ẹ̀yin bá wà, ẹ sàmì kẹ̀sì gbé tó àmì mì. Bàbá Ìjẹ̀ṣà tẹ̀síwájú pé àṣẹ role yìí ni yóò gbé òun dé Kirikiri lọ́dún náà lọ́hùn o. Bàbá Ìjẹ̀ṣà wípé rehearsal lòun kúkú ní kóun máa ṣe o. Rehearsal bá rán òun lọ sí Kirikiri. Bàbá Ìjẹ̀ṣà fi kún un wípé ẹ yá mi létí yín o, ẹni tẹ́ ẹ bá ti rí tipẹ́tipẹ́ tọ́ ẹ mọ́ gbára lé wọn o. Ó ṣeé ṣe kí ìwà ìkà abẹ́mìí ti wọnú wọn o. Ṣáájú kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ ní arábìnrin kúkú ti pè mí síwájú o. Ó ní kí n gbé òun jáde padà látàrí bí ayé kò ṣe gbọ́ òun mọ́. Tóun sì ti wò pé tọ́ bóyá nínú sinimá yìí tóun bá bá a kópa níṣe ni ayé ó tún wò ó tí yóò sì tún padà gòkè. Àṣé níṣe lọmọbìnrin gangan fẹ́ fòun gòkè padà ni. Bàbá Ìjẹ̀ṣà wípé
ṣe ni kí gbogbo mùtúmùwà kó fi ọ̀rọ̀ òun ṣe àríkọ́gbọ́n ńlá o. Ẹ ní tọwọ́ obìnrin dé Kirikiri láṣẹ Èdùmàrè o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń Kirikiri tí wọ́n ń kígbe báyìí lóhùn rárá, àkóbá àìmọwọ́ àìmẹsẹ̀ ló gbé ọ̀pọ̀lọpọ̀ wọn débẹ̀ o. Bàbá Ìjẹ̀ṣà wípé ìyà àìmọ̀dí ni òun rèé jẹ ní Kirikiri o. Bàbá Ìjẹ̀ṣà fi kún un wípé ajá tó sì relé ẹkùn tó bọ̀ ni níṣe ni kò yẹ kẹ́ ẹ kí dáadáa o.
Ó sì parí ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé ẹ ṣọ́ra fóbìnrin, ẹ ṣọ́ra fóbìnrin, ẹ ṣọ́ra fóbìnrin,
Obìnrin àtẹ̀yìntọ̀ tá a máa ń wò pé tọ́ àtẹ̀yìntọ̀ ni wọ́n, wọ́n lè fìyàn làkàlàkà, wọ́n lè rán ni sọ́run àìpé, wọ́n lè rán ni sọ́run àrèmabọ̀, wọ́n sì lè fojú ẹni rí mọ̀bo. Ẹ bẹ̀rù obìnrin o. Bẹ́ẹ̀ bá gbàgbé nú ọ̀rọ̀ rẹ̀, ó ní bóun bá ń júbà Ọlọ́run òun lẹ́ẹ̀méje lójúmọ́, òun lè júbà ọmọbìnrin ní uncountable times lójúmọ́. Èyí ni ohun tí Bàbá Ìjẹ̀ṣà wá gbé wa débẹ̀ o, tó sì tú pẹ́rẹpẹ́rẹ. Orí ayélujára gbiná jẹ, tọ́pọ̀lọpọ̀ sì ti ń comment sórí ayélujára báyìí. Tọ́ èròǹgbà tí yẹn jẹ́ káwọ́ mọ̀ lábala àríwísí tiwa. Ẹ̀yin tiwa, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà láti fi tó yín létí yìí. Tọ́ ẹ ní bọ́ sọ́wọ́ agbénidá, ẹ ní bọ́ sọ́wọ́ alákòóbá, ẹ sì ní bọ́ sọ́wọ́ obìnrin ìkà láṣẹ Èdùmàrè. Ibi ẹ̀yin bá wà, ẹ sàmì kẹ̀sì gbé tó àmì mi. Ẹ ṣé púpọ̀ fún àsìkò yín o, ẹ kú ìkàlẹ̀.